Káàbọ̀ káàbọ̀, ọmọ mi lọ sọ̀rọ̀ káàbọ̀.
Alájọ lálẹ́ survive yẹ́bò mọ́mí ń gọ́ sí láwọn ọkọ yìí.
Irú béèrè òfò wo nu sọ ẹ̀ pàrọ̀ kọ mi.
Ọ̀rọ̀ sì mọ̀ dàbí gbà sọ̀rọ̀ ń tayọ ọpọlọ rẹ báyìí.
Ìyàlejò ọmọ tálákà.
Ẹ dákẹ́jà rẹ, olówó wo ló ṣe gbogbo tó wó wèrè wo náà fi ṣe gbogbo tó. Ìyá mi, èmi tí mo mọ̀ gun ẹ sí lọ káyé yẹn mọ́lé bí èkó la wá gun adìẹ, ó tún wá jáde tí ò lẹ́sẹ̀, ó sì wá gún báyìí inú ilé.
Nígbà tí ìyàwó tó fẹ́ tó jóyìnbó funfun tí kò bá gbọ́ èdè ìlú wa, báwo ló ṣe fẹ́ máa communicate pẹ̀lú àwọn aráàlú? Ó lè nìyẹn.
Ó lè kí ni màá mi mo mọ̀ sí pé ìran bàbá mi ìsọlẹ̀ tí ìbá sí pé ìran ìyá àwọn náà ti gbólé wa. Díẹ̀ kọ́ lásán fún mi pé èmi rẹ̀ rù ẹbí.
Ó fẹ́ pẹ́ ní ẹlẹ́ni ni bọ́bá mọ̀ orú nǹkan sósì ọ sọ síta.
Ẹ gbọ́, kí ni jẹ́ ẹrù ẹbí? Wálé mi rẹ̀ rù ẹbí láti tí mo sì wà sí mo jẹ́ tọrọ ẹrù ẹbí. Ṣé kí màá mi máa rí ìbò tí wọ́n sì fẹ́ rí ìbò sí rẹ̀ kan rí ìbò?
Ìyá mú fún kọjá ilé gbàjọ wèrè ká ké gbọ́ kéya gbọ́ oríire ó ṣẹlẹ̀ sí i.
Èmi yín lónìí sáà yìí o, ẹ ẹ̀ lẹ́lẹ́mi lọ.
Pásípọ̀tì rèé o. Tí o fi lọ sílùú òyìnbó, mo ti ṣe tán àti lọ. Èmi yìí ṣe ìrànníranì kí a lọ sílé Haúsá nígbà tí mi láti mi sí tán.
Ọmọ balẹ̀ kankan sí ìlú òkè.
Ìyá tí ò mọ àdírẹ́sì ilé, báwo ló ṣe fẹ́ mọ nílé?
Iṣẹ́ tí n bá ti ṣe Monday to Friday ní ọlọ́mọdé ń dààmú.
Ẹ ti gbọ́ ń ṣẹlẹ̀. Pọ́ùn ti di èrù lérí náírà.
Ẹ lílọ tí wọ́n wọlé ṣé aláàlọ́ lámilámi ni àbí ó dojú àlọ́?
Ojú àlòkù tó ti pàdé ìyá nígbà tó yà rẹ kúkú yà orí rẹ ti dàgbò. Monday tó ń wò lọ́ọ̀kan yìí, ìjọ náà gangan báyìí òun nìyá mi ó dé.